Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé ká tẹ̀síwájú lórí ètò ó ti yá.
The Lagos State Police Command, late on Thursday night, confirmed the arrest of controversial Lagos socialite Balogun Eletu, better known as Sam Larry, over an ongoing investigation into the circumstances leading to the death of late Ilerioluwa Aloba, aka Mohbad. However, details have emerged on how the popular music promoter was arrested. A police source who craved not to be mentioned as he was not authorized to speak on the matter said he was arrested at the Murtala Muhammed International Airport on Thursday evening. He said Sam Larry was arrested at the airport after he arrived from Kenya. Our officers arrested him at the airport and he was immediately taken to the state police headquarters for questioning. Sam Larry's name has featured prominently since the demand for justice over Mohbad's death started to gain traction. His arrest also came after late Mohbad's former music label boss, Azeez Fashola, aka Naira Marley, announced his plans to return to Nigeria, provided his safety was guaranteed. Report from the media also has it that the police had earlier invited the duo for questioning over Mohbad's demise. The police last week also confirmed that pathologists have concluded the autopsy conducted on Mohbad while the police await the result. Hundeyin said autopsy has been concluded, awaiting result. This development followed the exhumation of Mohbad's corpse by a combined team of the Nigerian Police Force and health officials. The police had also arrested the nurse who reportedly injected the deceased singer before his demise on Tuesday, September 2.
So we all need to be extremely careful at this time. Let us not prejudice the case. At least Sam Larry has turned himself in. Nigerian police is working. October 20th, if I remember clearly, is an anniversary of EndSARS. Let this year be an anniversary of police actually doing their work and we appreciating them instead of, as usual, police not doing what they are supposed to do. At least let this one be an opportunity for us to say, ah, our police try, sha. Over the coming days, the police would tell us how the investigation is going, whether what Naira Marley and Sam Larry have said. Police, another thing where I want beg una. Another thing where I want beg una be say, as this thing they go, make una the update boys.
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù nítorí pé èmi mọ̀ pé èèyàn ọlọ́gbọ́n olóye gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Títí wá dìgbà míì táwọn ìjọba àfojúrin lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ńkọ́, ire o.